Mo kí wa kú ojúmọ́ ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé gbogbo ojú tó ń wò mí àti fún ayé tèmi pàápàá àti fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹ̀mí Mímọ́ fún gbogbo ìyanu àti ògo rẹ̀, fún gbogbo agbára rẹ̀. Mo kí wa kú ojúmọ́ ní òwúrọ̀ yìí torí pé ẹ kú ojúmọ́ ni a máa ń kí wa ní káàárọ̀ òjíire. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo àgbáyé pátápátá. Lórí ètò tá a wà lọ́wọ́lọ́wọ́ ni ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Jésù gangan ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà, ó sì parí pẹ̀lú àdúrà. Ó dẹ̀ sọ fún wa wípé ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Jésù sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Mo fẹ́ kó bá mi ká lọ nínú àdúrà ní òwúrọ̀ yìí, nítorí pé àdúrà ló ń gbà, agbára kọ́. Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, òun ni àwọn ọmọ èwe rí. Ohun tí a fẹ́ gbàdúrà lé lórí ní òwúrọ̀ yìí ni lórí àwọn ọmọ wa, nítorí pé ọmọ ní ìní Olúwa, ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe rí. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo, ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó fi àwọn ọmọ náà fún wa, tí kò jẹ́ kí àwọn ọmọ náà kí ó di asán mọ́ wa lójú, tí kò jẹ́ kí èyí tí ń ṣe agbára èṣù kó jọba lórí ayé wọn. Ó yá, ẹ jẹ́ ká yin Ọlọ́run níbikíbi tó bá wà lọ́wọ́. Máa bá mi gbé ọwọ́ rẹ sókè kó máa bá mi yin Ọlọ́run, ọba àwọn ọba, Ọlọ́run tí kò yípo padà, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rẹ̀ sí ní yìn lógo. Ẹ ta ló dàbí rẹ? Ìwọ lọ́ba àwọn ọba, ṣáà máa bá mi yìn lógo. Ta ló dàbí rẹ? Ẹ̀yin la tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hòsánà. Mo ní ta ló dàbí rẹ? Ọlọ́run àpáta ayérayé. Mo ní ta ló dàbí rẹ? Ọlọ́run ìyanu. Ṣebí rẹ lọ́ba àwọn ọba, Ọlọ́run ìyanu, ọba tí ń gbé ní níjà, Ọlọ́run ìyanu, Ọlọ́run ògo, ọba ńlá tó ń ṣòun ńlá. Mo ní ta ló dàbí rẹ? Ìwọ lọ́ba àwọn ọba. Ta ló dàbí rẹ? Ìwọ la tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hòsánà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyìn lógo ti òwúrọ̀ yìí. Ohun tí mo fẹ́ mú wa lọ nísinsìnyí ni pé a ó lọ sínú ẹ̀kọ́ tá ó kà tá ó fi wọ inú àdúrà lọ fún àwọn ọmọ wa. Ẹ̀kọ́ tí a fẹ́ kà ni a ó rí nínú ìwé Psalm 126, Psalm 127, Psalm 127. Ó ní mo fẹ́ kí àwa náà ká ṣí Bíbélì wa sí Psalm 127, 127. Mo fẹ́ kí a kà á nítorí pé ó ní bí kò ṣe bí Olúwa bá kọ́ ilé náà, ó ní àwọn tó ń kọ́ wọ́n ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá tún ìlú náà ṣe, àwa tá à ń ṣe asán ni lórí asán ni. Mo fẹ́ ká ka èyí tí ń ṣe ẹ̀kọ́ yìí láti òkè délẹ̀. A lè kà á nílé, ṣùgbọ́n èmi máa ka verse 3 fún yín. Ẹ bá mi ká lọ. Psalm 127 verse 3. Psalm 127 verse 3. Ó kà báyìí pé, kíyèsí, àwọn ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe rí. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe rí. Tí a bá tún wo inú èyí tí ń ṣe Isaiah 45:11, ó ní báyìí ni Olúwa ẹni mímọ́ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ, béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi. Ó ní ẹ pàṣẹ fún mi. Mo fẹ́ kó wọ inú àdúrà lọ ní òwúrọ̀ yìí. Mo fẹ́ kó pàṣẹ fún Ọlọ́run alààyè lórí àwọn ọmọ rẹ ọkùnrin, lórí ọmọ rẹ obìnrin nì.
Toró tó tún sọ nínú ìwé Àìsáyà orí 8 fún wa ni wípé ó ní àwọn ọmọ tí Ọlọ́run fi fún mi, ó ní wọ́n wà fún èyí tí ń ṣe àmì ìdánilójú nínú ayé yìí ni, àmì ìyanu, àmì tó yè koro, àmì tí agbára èṣù kò lè kojú ni wọ́n wà fún. Mo wá fẹ́ kó lọ sínú àdúrà gẹ́gẹ́ bí òbí ní òwúrọ̀ yìí. Mo fẹ́ kó fa ọkàn rẹ ya, mo fẹ́ kó fa ọkàn rẹ ya gidigidi ni. Mo fẹ́ kó gbàdúrà máa kó sókè máa ka máa kà sérèké máa. Mo fẹ́ kó gbàdúrà fáwọn ọmọ rẹ. Mo fẹ́ kó pàṣẹ nítorí pé ó ní pàṣẹ fún mi nípa iṣẹ́ ọwọ́ mi. Òun ló ṣẹ̀dá àwọn ọmọ rẹ, òun ló ṣẹ̀dá àwọn ọmọ mi. Ó yá pàṣẹ fún wọn wípé ọmọ mi ọkùnrin, ó yá gbọ́ ayé rẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa nísinsìnyí. Màkó sèké màkó màkàsè. Ó yá bẹ̀rẹ̀ sí ní pe orúkọ Jésù Kristi, pe orúkọ Jésù, kó pe ẹ̀jẹ̀ Jésù Kristi, kó ní pé kó ṣàwòtán ayé àwọn ọmọ rẹ fún ọ. Gbogbo ohun tó lù mọ́ èyí tí ń ṣe ìbànújẹ́ nínú ayé wọn, kí Olúwa kó dìde kó lọ babẹ̀, kó lọ sínú àgọ́ ara wọn, kó lọ tún ibẹ̀ ṣe. Gbogbo ẹ̀mí tó ṣọjọ́ sínú ayé wọn láìkí máa sókè máa, kí gbogbo ẹ̀mí náà kó jáde lọ ní orúkọ Jésù. Mo yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Orúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo ní àwọn ọmọ mi ọkùnrin, àwọn ọmọ mi obìnrin, á Olúwa ní kí n pàṣẹ fóun. Mo pàṣẹ sínú ayé yín lónìí. Mo ní ayé yín kó bẹ̀rẹ̀ sí ní gba ìmúláradá. Mo ní gbogbo ẹ̀mí àìmọ́, gbogbo ẹ̀mí ségesège, gbogbo ẹ̀mí burúkú tó ń bá ayé yín jagun, gbogbo ẹ̀mí súsú, ẹ̀mí rírẹ̀, gbogbo ẹ̀mí mi ìkàwé mọ́, gbogbo ẹ̀mí ìdààmú àti wàhálà lórí ayé àwọn ọmọ mi o, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, alágbára dìde fún ìrànlọ́wọ́ mi. Mo tọ̀ ọ́ wá lónìí Ọlọ́run ìyanu lórí àwọn ọmọ mi ọkùnrin àti obìnrin. Olúwa gbà mí lágbàtàn. Ọmọ ní ìní Olúwa, ọmọ nù sì ní èrè rẹ̀. Àwọn ọmọ mi má jẹ́ ó ṣánkù, má jẹ́ kí n dàgàn ọ̀sán gangan, má jẹ́ kí n dopó ọ̀sán gangan. Olúwa gbà mí lórí ọmọ, má jẹ́ n ṣopó. Olúwa dìde ràn mí lọ́wọ́, Olúwa dìde ràn mí lọ́wọ́, Olúwa dìde ràn mí lọ́wọ́. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà gidigidi. Olúwa ní kó pàṣẹ fún mi. Ìwé Àìsáyà orí 8, tá a bá bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 9 títí dé ètí ń ṣe 10, ó ní ẹ kó ara yín jọ, ó ní a ó fọ́ yín tútú, ó ní ẹ gbìmọ̀pọ̀, ó ní kò lè dúró, ó ní ẹ sọ̀rọ̀ náà, ó ní yóò di asán ni. Wá wá pé orúkọ Jésù. Mo fẹ́ kó pe orúkọ Jésù. Orúkọ Jésù ó ń jẹ́ ju ògùn lọ. Wá pe orúkọ Jésù sí ìṣẹ̀dá ayé àwọn ọmọ rẹ̀. Àní ìṣẹ̀dá ayé àwọn ọmọ mi, ó yá gba àtúnṣe. Olúwa Ọlọ́run àwọn ọba Ọlọ́run, ọba tó ju gbogbo ọba ayé lọ, àpáta ayérayé má jayà lólo. Mo kó ọmọ mi ọkùnrin àti obìnrin wá sí iwájú rẹ̀. Ọmọ ní ìní Olúwa, bàbá àbí ọ̀fà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe rí. Olúwa dìde kó gbà mí lórí àwọn ọmọ mi ọkùnrin. Olúwa dìde kó gbà mí lọ́wọ́ àwọn ọmọ mi obìnrin. Olúwa ṣàánú fún mi lórí wọn. Má jẹ́ kí n sunkún lórí wọn, má jẹ́ kí n dààmú. Ogun pọmọpọmọ, ogun gúnbẹ̀gúnbẹ̀ ń lọ ní gbogbo àgbáyé. Má jẹ́ kó kú, má jẹ́ kó gún àwọn ọmọ mi lọ́bẹ̀. Má jẹ́ n dààmú, má jẹ́ àwọn ọmọ mi rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Olúwa dìde kó ṣàánú fún mi lórí àwọn ọmọ tó fi fún mi. Má jẹ́ kí n sunkún, má jẹ́ kí n ṣọ̀fọ̀. Ó yá dìde gbà mí Ọlọ́run, ó yá gbà mí Ọlọ́run, ó yá gbà mí Ọlọ́run. Máa sọ fún Ọlọ́run, máa sọ fún Ọlọ́run. Ògbà ká máa dòrékè má kà àjẹkè máa kóró kò sórékè máa jẹlá ká máa sòrékè ká má kó kérékè máa sèrèkè máa kó mo sórékè máa. Ó yá máa gbà ládùúrà. Sọ pé kí ìṣẹ̀dá ọmọ rẹ kó gba àtúnṣe. Ìṣẹ̀dá ọmọ mi tó ń rìn kiri tí kò fẹ́ ṣe rere, ìṣẹ̀dá ọmọ mi tó ń rìn kiri tí ohun tí ìṣẹ̀dá yìí ò fẹ́ gbọ́rọ̀ Olúwa, kò fẹ́ gba àtúnṣe. Olúwa lónìí mo pàṣẹ níṣẹ́, ìṣẹ̀dá ọmọ mi ó yá gba àtúnṣe. Mo ní kó gba àtúnṣe, mo ní kó gba àtúnṣe, mo ní kó gba àtúnṣe. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà. Wá wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá sọ wípé gbogbo àpéjọpọ̀ Sátánì, gbogbo àpéjọpọ̀ Sátánì, gbogbo pẹpẹ èṣù tá a lè gbéró nítorí ayé àwọn ọmọ mi, nídìílé bàbá, nídìílé ìyá wọn, níbikíbi tí mo bí wọn sí, Ọlọ́run ìyanu dìde. Níbikíbi, ní gbogbo ibikíbi lórígun mẹ́rin àgbáyé, tá a bá ti fi orúkọ àwọn ọmọ mi ṣọwọ́ sí láti ṣeṣẹ́ ibi lórí wọn, ó yá ní orúkọ Jésù Kristi, agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá gbà mí, ó yá lọ́bẹ̀. Gbogbo pẹpẹ èṣù, gbogbo pẹpẹ èṣù nínú.
Ayé wọn, ó yá bẹ̀rẹ̀ sí ní jó níná. Olúwa máa jó níná. Gbogbo ibi tó ti lè forúkọ àwọn ọmọ mi sí fún ìpéjọpọ̀ ibi lónìí, ní orúkọ Jésù, mo pa á láṣẹ láti àgbàlá ọ̀run. Mo ní ẹ máa wọlẹ̀ lọ, ẹ máa wọlẹ̀ lọ, ẹ máa wọlẹ̀ lọ, ká ẹ máa jóná gúrúgúrú, kó má sí àtúnṣe mọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá wo ìwé Ẹ́xódù orí 1 22, a máa rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Fáráò ní Fáráò sì pàṣẹ. Ah ah, ó ní kí wọ́n lọ, ó ní kí wọ́n lọ, kí wọ́n mú àwọn ọmọkùnrin. Ó pàṣẹ, ó ní gbogbo ọmọkùnrin, ẹ máa pa wọ́n. Ah! Mo ní ó yá, gbàdúrà pé orúkọ Jésù máa kò sókè máa kórókè máa kàṣèké máa mo yẹ kí má dáyà ká sórékè máa ó ní kí má ká máa sórékè máa má ká máa sórékè máa. Ó yá, gbàdúrà kó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ fún Ọlọ́run, gbogbo agbára Fáráò nínú ayé àwọn ọmọ mi, gbogbo agbára Fáráò tó ti ń ṣetán láti pa àwọn ọmọ mi nínú ọdún yìí, tó ti ń ṣetán tó ní màá fojú sunkún ọmọ ni, mo ní ní orúkọ Jésù, ó yá lọ fogun ẹ̀yìn jà, ó yá lọ fogun ẹ̀yìn jà, ó yá lọ fogun ẹ̀yìn jà. Irú Fáráò bẹ́ẹ̀, ó yá lọ fogun ẹ̀yìn jà. Irú Fáráò bẹ́ẹ̀, ó yá lọ fà wọ́n ya, ó yá lọ fà wọ́n ya, ó yá lọ fà wọ́n ya, ó yá lọ fà wọ́n ya. Olúwa ṣe bẹ́ẹ̀, alágbára ṣe bẹ́ẹ̀, Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ pàṣẹ sínú ayé àwọn ọmọ rẹ nísinsìnyí. Mo fẹ́ kó o máa ṣàmín. Mo fẹ́ pàṣẹ jáde, mo fẹ́ pàṣẹ ọ̀rọ̀ jáde sínú ayé àwọn ọmọ wa. Mo wọnú ètí ṣe agbára Jésù Kristi lọ. Mo wọnú agbára tó ju gbogbo agbára ayé lọ. Mo ti ẹnu mi bọ ní ibú ẹ̀jẹ̀ Jésù. Kì í má kò. Mo dúró lórí àpáta ayérayé. Mo dúró lórí abá kì í má kò sókè ká mo kò sóre bá àdẹ́sà àmúkàsókè mà ẹlẹ́dàá ṣẹ̀dá tó dá gbogbo ayé. Mo pàṣẹ ọ̀rọ̀ jáde wípé gbogbo ipá àti agbára lórí àwọn ọmọ rẹ lónìí kó máa di òfo. Máa kó sókè, máa ká máa sókè máa. Mo ní mo pàṣẹ máa ka sókè máa nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ika máa kó sókè máa, gbogbo ìpéjọpọ̀ ibi lórí àwọn ọmọ rẹ, mo ní kó máa di asán. Mo ní gbogbo ìpéjọpọ̀ èṣù kó di òfo. Mo ní mo pa á láṣẹ ní látàgbà lọ́run o. Mo ní má ka sókè mà, torí Olúwa ti sọ wípé àwa kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo agbára ikú lónìí, ó ní ó gbé ikú mì ní ìṣẹ́gun. Mo ní ní orúkọ Jésù, Olúwa kó gbé ikú mì ní ìṣẹ́gun. Mo ní kó gbèdè máa kó sókè máa kó máa kó kàmàkà. Gbogbo ikú ọgbà kàmọ́ kò sé kàmà. Gbogbo ogun ikú lórí ọmọ rẹ, lórí ọmọ ọmọ rẹ, lórí ayé rẹ, ní gbogbo ọ̀nà rẹ, mo ní lónìí náà kàmọ́ sókè mà. Mo ní kí Olúwa kó gbé ikú mì ní ìṣẹ́gun. Mo ní kí wọ́n di alágbára. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta pé ilé ìgbìmọ̀ tá a ti ń ṣòfin má kò sékè mà. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú ìlú yìí, láti ọdúnmọdún ni wọ́n ti wà nínú ìlú yìí. Ọmọ ò níwèé, ọkọ ò níwèé, aya ò níwèé. Báwo náà ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo náà fẹ́ gbègbà? Olúwa, ó yá ràn mí lọ́wọ́. Mo fẹ́ kó gbàdúrà yìí, kó o sọ wípé gbogbo ìgbìmọ̀ ibi tí wọ́n ti ìgbìmọ̀ ilé aṣòfin nínú ilẹ̀ tí mo wà, èmi ò mọlẹ̀ tó wà. Gbogbo ibi tó bá ti wà ní ẹnu orígun mẹ́rin àgbáyé yìí, gbogbo ilẹ̀ tó bá wọ̀, ó gbọ́dọ̀ di ilẹ̀ ọ̀wọ̀ fún ọ ni. Toró sọ fún mi nínú ìwé Joshua orí 1 wípé ó ní gbogbo ibi tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀, ó ní ẹ̀yin ni mo fi fún. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló sọ fún Joshua. Ó ní Joshua, má bẹ̀rù, ó ní má fòyà, ó ní mú àyà rẹ le. Mo ní ní òwúrọ̀ yìí, mò ń bá ètí ṣe èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Mò ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé kó má bẹ̀rù. Mo ní kó má fòyà lórí ọmọ rẹ yẹn, lórí ọkọ rẹ yẹn, lórí aya rẹ yẹn, lórí ìdílé rẹ yẹn tí kò níwèé. Mo ní má bẹ̀rù, má fòyà lolúwa sọ. Ó ní òun yóò gba ilẹ̀ náà fún ọ. Ó ní òun yóò gba ilẹ̀ náà fún ọ lolúwa Ọlọ́run sọ. Mo ní láti òní lọ, ó yá máa gbalẹ̀ ibi tó wà, máa gbalẹ̀ ibi tó wà, máa gbalẹ̀ ibi tó wà. Mo ní kó máa gbà á, mo ní kó máa gbà á. Bóyá o ná ọmọ ni, ọmọ náà wà ní ọkọ, kò rí ọmọ bí láti ọdúnmọdún, láti oṣùmọṣù. Ìyá bàbá, mo ní má kò sókè màkà gbàdúrà. Mo fẹ́ kó gbẹ́nu ẹ sókè, mo fẹ́ kó gbàdúrà fún ọmọ rẹ, ọmọ rẹ tó ti wọ Ọkọ yẹn tí kò rí ọmọ bí yẹn, ọmọ rẹ obìnrin yẹn, ọmọ rẹ ọkùnrin yẹn tó ti ní ìyàwó tí ìyàwó rẹ̀ tí kò bímọ yẹn, ó yá pàṣẹ ọ̀rọ̀ jáde wípé ọmọ ní ìní Olúwa o, ọmọ ọdún sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, ó ní àwọn ọmọ èwe rí o. Ní orúkọ Jésù Kristi, ó yá ayé àwọn ọmọ mi, ó yá bẹ̀rẹ̀ sí ní gba ọ̀tun, ó yá lakomosokema. Èyí tí ò rọ́mọ bí, ó yá máa bímọ. Èyí tí ò náya, ó yá máa náya. Èyí tí ò nọ́kọ, ó yá máa nọ́kọ. Mo ní láti òní lọ, mo ní gbogbo àwọn ọmọ wa, nítorí pé wọ́n wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Mo ní lónìí, ọ̀run yóò gbé wọn dúró, ọ̀run yóò gbé yín dúró, ọ̀run yóò gbé yín dúró. Gbogbo ẹ̀yin ọmọ tí Ọlọ́run fi fún wa, nítorí pé ẹ wà fún ẹ́ẹ̀nì kí n máa sọ̀rọ̀, ẹ wà fún àmì ìyanu ní orílẹ̀ ayé alàyè ni. Mo ní ẹ ò ní kúkú òjijì, ẹ ò ní dààmú òjijì, ilé yín yóò tò. Tá a bá wá rí ìgbéyàwó háìkìmà alágbára, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọmọ, ọkùnrin ọmọ ló ti ṣèyàwó tó jẹ́ pé inú ilé ìyàwó yẹn wọ́n lọ́mọ, ṣùgbọ́n inú ilé ìyàwó yẹn kò tó, inú ilé wọn ò tó láti àárọ̀ dálẹ́. Mo ní lẹ́ni mo pàṣẹ, ọba tó ní ìgbéyàwó àkọ́kọ́ nínú ọgbà Édẹ́nì, mo fi pe agbára àṣẹ tí a fi daṣọ àṣírí bo Ádámù àti Éfà nínú ọgbà náà wípé ẹ jáde lọ, ṣùgbọ́n mo daṣọ àṣírí bò yín. Mo ní lónìí, gbogbo ilé tó ń dàrú lórúkọ Jésù Kristi, ó yá Olúwa daṣọ àṣírí bò wọ́n, daṣọ àṣírí bò wọ́n, daṣọ àṣírí bò wọ́n. Lónìí ilé yín ò gbọdọ̀ túká o. Mo ní ìwọ ọkọ, ìwọ aya, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ilé yín ò gbọdọ̀ túká. Jésù Kristi ó ní bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, ó ní àwọn tó ń kọ́ ń ṣe lásán. Bí kò ṣe pé Ọlọ́run bá tún ìlú náà ṣe, ó ní àwọn tó ń ṣiṣẹ́ kàn ṣe lásán ni. Mo ní lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣe lásán, ẹ ò ní ṣe lásán. Ayé yín yóò dára, ọ̀tun yóò kún yín, ayọ̀ yín yóò kún, ìmọ́lẹ̀ yóò jọba, ògo Ọlọ́run yóò farahàn. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Ó ṣeun o bàbá, ó ṣe o Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ. Ó ṣe o bàbá, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún gbogbo ojú tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé. Mo dúpẹ́ lórí ètò yìí ní gbogbo ìgbà, torí pé ní gbogbo ìgbà ni Ọlọ́run máa ń dábìrà tó sì máa ń ṣe ìyanu lórí àwọn ọmọ wa. Mo ní a ò ní sunkún lórí gbogbo àdáwọ́lé wa, ò ní sunkún. Mo wá ń fi àkókò yìí, mo fi ń rọ̀ wá wípé ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa ní òrèkóòrè ní ìgbà gbogbo. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò ṣìyanu. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní orí ètò tá a wà yìí ni orí ètò àdúrà ló ń gbà agbára kọ́, àdúrà ló ń gbà agbára kọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yìí pé orúkọ ti tèmi ni Prophetess Mary Araoye. Mo mọ̀ pé gbogbo wa ojú la, gbogbo wa ojú yìí kò ń ṣe àìmọ̀ fún yín. Ẹ mọ̀ pé ọmọ yín náà ni. Lórúkọ Jésù Kristi, ọ̀run yóò wà pẹ̀lú yín. Tẹ́ bá fẹ́ pè wá àbí tẹ́ bá fẹ́ wá wa, ìjọ tiwa ní CCC Divine Destiny Parish, Peckham, London, SC 15 5 5EB. Ẹ lè pè wá nígbàkigbà, lẹ lè pè wá. Ọ̀run yóò wà pẹ̀lú yín, Olúwa yóò dúró tì yín, agbára Ọlọ́run yóò jọba, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò farahàn. Mo gbàdúrà, mo pàṣẹ ọ̀rọ̀ jáde ní orúkọ Jésù fún gbogbo òbí. Mo ní ẹ ò ní sunkún lórí ọmọ. Gbogbo ẹ̀yin òbí pátápátá, mo ní ẹ ò ní sunkún lórí ọmọ. Mo fẹ́ kẹ́ ẹ lọ wà nínú èyí tí ń ṣe àdúrà ọlọ́jọ́ 3 lórí àwọn èso wa. Mo dẹ̀ mọ̀ wípé nígbà tí a bá fi máa gbàdúrà yẹn ọjọ́ 3, mo mọ̀ pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọmọ yín tí ò gbọ́rọ̀ yẹn, ọmọ tí ó jẹ́ pé ó ti nǹkan ti wà wọnú etí ẹ̀, èṣù ti ń bá a jọba. Mo ní lórúkọ Jésù, irú ọmọ bẹ́ẹ̀, Olúwa yóò gba gbogbo agbára èṣù, nítorí pé Jésù dé èyí tí ń ṣe ìlú náà tí à ń pè ní Kàdárà, ó rí ọmọkùnrin náà tó wà níbẹ̀, ó lé ẹ̀mí èṣù náà jáde. Mo ní lórúkọ Jésù, gbogbo ẹ̀mí èṣù inú àwọn ọmọ yín, mo ní kó Olúwa kó lè jáde, kí agbára Ọlọ́run kó jọba, kí ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀. Jésù Kristi wọnú tẹ́ḿpìlì lọ, ó lé àwọn ẹ̀mí tó ń tà tó ń rà jáde. Gbogbo ẹ̀mí tó ń tà tó ń rà nínú ayé ọmọ yín, mo ní lónìí kó máa jáde síta, kó máa jáde síta, kó máa jáde síta, kágbára Ọlọ́run kó jọba, kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó farahàn. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dìgbà kan náà.